A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Olùdíje du ipò ààrẹ láti ẹgbẹ́ òṣèlú Nigerian Democratic Congress (NDC) Peter Obi ti ṣe lòdì sí olùdíje du ipò ààrẹ láti African Democratic Congress (ADC) Atiku Abubakar lórí èròńgbà rẹ̀ àti dá ìrànwọ́ epo subsidy padà bí wọ́n bá dìbò yàn án ní ọdún 2027. Àwọn olùdíje du ipò ààrẹ láti ẹgbẹ́ òṣèlú alátakò jọ ní ìkọlù lórí bí ààbò orílẹ̀-èdè ṣe ń burú sí i, ìrànwọ́ epo àti ọrọ̀ ajé bí ìdíje fún ipò ààrẹ 2027 ṣe gba ìtàgé níbi ìpàdé ẹgbẹ́ àwọn agbẹjọ́rò NBA tí ó wáyé ní ìlú Port Harcourt ní ọjọ́ Ajé. Obi tí ó fi ẹ̀sùn kan ìjọba àpapọ̀ wípé wọn kò ṣe àmójútó owó tí wọ́n rí kó jọ nídìí àyọkúrò ìrànwọ́ epo ní èyí kò tó láti dá a padà. Gómìnà àná fún ìpínlẹ̀ Anambra sọ ọ̀rọ̀ wọ̀nyí níbi ìpàdé àpérò àwọn ẹgbẹ́ agbẹjọ́rò ní ìlú Port Harcourt, ìpínlẹ̀ Rivers, níbi ó ti ń fèsì sí àríyànjiyàn debate lórí bóyá kí wọ́n dá ìrànwọ́ epo padà gẹ́gẹ́ bí Àtíkù ṣe dá a lábàá. Àtíkù tó polongo fún àyọkúrò ìrànwọ́ epo níbi ìdìbò ààrẹ ọdún 2023 ti ní òun yóò dá òfin lórí ìrànwọ́ epo padà bí wọ́n bá yàn án sí ipò ààrẹ ní ọdún 2027. Ṣùgbọ́n Obi tẹnumọ́ wípé ó ṣe pàtàkì láti yọ ìrànwọ́ lórí epo, ìṣòro ibẹ̀ ni àìlèṣe àmójútó owó tí wọ́n yọ yìí dáadáa. Obi ní ohun tí ó yẹ kí wọ́n ṣe ni wípé ó yẹ kí wọ́n pèsè ọ̀nà mìíràn tí kò fi ní jẹ́ kí àyọkúrò ìrànwọ́ yìí pa ará ìlú lára, ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, àyọkúrò àti owó tí wọ́n kó jọ ni wọ́n tún jí kó. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Agbẹnusọ ilé ìgbìmọ̀ àná fún ìpínlẹ̀ Edo Blessing Agbebaku ti fara kí lórí ìyọnípò rẹ̀ bí ó ti ní fúnra òun lòún kọ̀wé fi ipò sílẹ̀. Ìròyìn jábọ̀ wípé Agbebaku tó ń ṣaṣojú Owan West Constituency bu ẹnu àtẹ́ lu ìyọnípò yìí nínú àtẹ̀jáde tí ó fi sórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Facebook amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ àná, Ìyáàfin Ivy Adodo Ebojele. Lẹ́tà ìkọ̀wé fipò sílẹ̀ tí ó kọ ní ọjọ́ 17 oṣù kẹjọ ọdún 2026 tí wọ́n fi ránṣẹ́ sí ọ́fíìsì agbẹnusọ ni wọ́n ṣe àfihàn lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Facebook. Bí a kò bá gbàgbé wípé níbi ìpàdé ìgbìmọ̀ ọjọ́ Ajé ọjọ́ 24 oṣù kẹjọ ni àwọn aṣòfin ti yí ìkọ̀wé fipò sílẹ̀ Agbebaku padà sí ìyọnípò. Majority Leader ilé Sunny Ojiezele ṣe ẹ̀sùn wípé lẹ́tà ìkọ̀wé fipò sílẹ̀ yìí kò tẹ̀lé ìlànà òfin bí wọ́n ti sọ ọ́ di ìyọnípò lẹ́yìn àbá tí Ahmed Ochoma Waziri fi ọwọ́ sí. Nígbà tí ó ń fèsì sí ìṣẹ̀lẹ̀ yìí, Agbebaku tẹnumọ́ wípé fúnra òun lòún kọ̀wé fi ipò sílẹ̀ kúrò ní ipò agbẹnusọ ilé. Nínú àtẹ̀jáde tí ó pe àkọlé rẹ̀ ní "Fún àkọọ́lẹ̀: Setting the Record Straight" ni ó ti ṣàlàyé wípé fúnra òun lòún jọ̀wọ́ lẹ́tà ìkọ̀wé fipò sílẹ̀ fún Majority Leader Sunny Ojiezele kí ó tó wá yọ̀ǹda rẹ̀ fún igbákejì agbẹnusọ Honorable Ortu Osamwonyi tó ń darí ìjókòó lọ́wọ́. Ó ní yàtọ̀ sí wípé òun ṣe àgbékalẹ̀ lẹ́tà tí òun bu ọwọ́ lù, òun tún bá gbogbo ilé sọ̀rọ̀ níbi ìpàdé tí òun ti gbangba kéde ìpinnu òun àti kọ̀wé fi ipò agbẹnusọ sílẹ̀. Ìgbésẹ̀ yìí ní iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ àti iléeṣẹ́ ìròyìn mìíràn ṣe àkàálẹ̀ fún gbogbo ènìyàn láti rí. Fún ìdí èyí, ẹ̀rí dọkumẹ́ńtìrì àti fọ́nrán ohun tí ó ṣẹlẹ̀ wà nílẹ̀. Agbebaku ní ìyàlẹ́nu ni ó jẹ́ fún un nígbà tí ó rí ìròyìn tí wọ́n ń gbé kiri orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́. Ó ṣe àríyànjiyàn wípé ìkọ̀wé fipò sílẹ̀ àti ìyọnípò yàtọ̀, kí wọ́n má fi ààyè gba òṣèlú nínú ìlànà tí ó ní òfin nínú. Nígbà tí ó ń ṣàlàyé ìdí tí ó fi kọ̀wé fi ipò sílẹ̀, Agbebaku ní òun ṣe èyí nítorí àlàáfíà, ìlọsíwájú àti ìdàgbàsókè ìpínlẹ̀ Edo àti Owan West Constituency. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí.
Ẹ́mbásì ilẹ̀ Jámánì ní Nàìjíríà ti ṣe ìkìlọ̀ fún àwọn ọmọ Nàìjíríà tako gbígbẹ́kẹ̀lé ayédèrú ìròyìn láti ọ̀dọ̀ àwọn tí wọ́n pe ara wọn ní visa agents lákòókò tí wọ́n bá ń béèrè fún àlàyé lórí àtiṣe ìforúkọ visa sílẹ̀. Ẹ́mbásì ṣe ìkìlọ̀ yìí lónìí nínú àtẹ̀jáde orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X. Níbẹ̀ ni wọ́n ti rọ ọmọ Nàìjíríà kí wọ́n gba ìròyìn tó ní í ṣe pẹ̀lú visa láti iléeṣẹ́ wọn tààrà. Wọ́n ní kí wọ́n ṣọ́ra kí wọ́n má bàa ṣìnà. Bákan náà ni wọ́n rọ ọmọ Nàìjíríà kí wọ́n ṣe àfihàn àwọn ọ̀rọ̀ tí wọ́n ti gbọ́ lẹ́nu àwọn visa agents níbi comment section kí èyí lè ràn wọ́n lọ́wọ́ àti sọ̀rọ̀ lé lórí nínú àtẹ̀jáde mìíràn tí wọ́n bá ṣe. Ẹ́mbásì Germany túbọ̀ ṣàlàyé wípé àwọn kò ní ìbáṣepọ̀ pẹ̀lú visa agent kankan, gbogbo ìròyìn tó ṣe pàtàkì tí wọ́n bá fẹ́ mọ̀ wà lórí ẹ̀rọ alátagbà wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Láàrin ikú àgbà òṣèré ilẹ̀ Nàìjíríà Taiwo Hassan tí gbogbo ènìyàn mọ̀ sí Ògògó, ààrẹ ẹgbẹ́ onítìátà TAMPAN Bọ́lájí Amusan tí gbogbo ènìyàn mọ̀ sí Mr Latin ti fi àtẹ̀jíṣẹ́ lédè. Nínú àtẹ̀jáde yìí ni ó ti pàṣẹ kí gbogbo gómìnà TAMPAN àti òṣìṣẹ́ wọn káàkiri ìpínlẹ̀ ní àkànṣe àdúrà níbi ìpàdé tó ń bọ̀. Ó ní kí ìpàdé yìí dá lórí ìdáríjì ẹ̀ṣẹ̀ àti ìdáààbòbò lọ́wọ́ ikú, àárẹ̀ àti ìparun, kí Ọlọ́run pa gbogbo wa mọ́, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá kí ó sì fi ọ̀run kẹ́ ẹní lọ, àmín. Ògògó tí ó di olóògbé ní ọjọ́ Àìkú ni wọ́n sin láàrin ẹkún òun ìpayínkeke pẹ̀lú ọ̀pọ̀ àwọn akẹgbẹ́ rẹ̀ bíi Yínká Quadri, Jídé Kòsọ́kọ́, Ìrètí Ọ̀sàyẹmí, Fẹ́mi Adébáyọ̀, Fausat Balógun, Fathia Williams, Saheed Balogun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n wà níbi ìsìnkú rẹ̀. Ọ̀sẹ̀ kan síwájú àkókò ikú Ògògó ní àgbà òṣèré Elégbèje Àdó di olóògbé lẹ́yìn àìsàn ráńpẹ́. Nínú oṣù keje ni ẹgbẹ́ yìí pàdánù àgbà òṣèré Kọ́lá Oyèwọ̀. Oṣù keje yìí kan náà ni Adésínà Òkìkí kú lẹ́yìn ìjàm̀bá ọkọ̀ tó lágbára. Nínú oṣù kejì ni wọ́n pàdánù Àǹtí Àjàrà. Ikú rẹ̀ wáyé bí wọ́n ti ń dárò ikú Allwell Adémọ́lá lọ́wọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí. Àgbà olórin ilẹ̀ United States Dolly Parton, àtàpàtà dìde tí ó dàgbà sí Tennessee kí ó tó di ìlúmọ̀ọ́ká pẹ̀lú orin rẹ̀ Jolene, ti di olóògbé lẹ́ni 80 ọdún 80 lánàá. Mọ̀lẹ́bí rẹ̀ kan ni ó ṣe àfihàn yìí lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ pẹ̀lú fọ́nrán bí ó ti ní, "Dolly gbé nínú ìmọ́lẹ̀, ó sì ti wà lápá Jésù." Ó ní olórin tí ó ní ọ̀pọ̀lọpọ̀ àmì-ẹ̀yẹ ṣí ilẹ̀kùn sílẹ̀ fún ọ̀pọ̀ ìrandíran àwọn olórin láti gbogbo ẹ̀ka iṣẹ́ orin. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú National Public Radio ní ọdún 2001 ní Parton ti ní òun nífẹ̀ẹ́ àti máa kun ojú (makeup), òun nífẹ̀ẹ́ aṣọ, òun sì ní personality láti bọ́ wọn. Ó ṣe ìgbéyàwó bòńkẹ́lẹ́ pẹ̀lú Carl Dean ní ọdún 1966 tí wọn kì í gbúròó rẹ̀ kí ó tó di olóògbé ní ọdún tí ó kọjá. Wọ́n bí Dolly Rebecca Parton ní ọjọ́ 21 oṣù kínní ọdún 1946 ní Sevierville, Tennessee. Ó jẹ́ ìbílé kẹrin nínú ọmọ 12 tí wọ́n dàgbà sínú ìṣẹ́ láàárín mọ̀lẹ́bí tí wọ́n ń gbé ní ilé kékeré ní Great Smoky Mountains. Láti kékeré ni Parton ti ń kọrin. Ọdún 1959 ni ó gun orí ìtàgé lẹ́ni ọdún 13. Lẹ́ni ọdún 21 21 ni ó di ọ̀kan lára àwọn tí wọ́n dámọ̀ jùlọ nínú iṣẹ́ orin l'Amẹ́ríkà lẹ́yìn tí ó darapọ̀ mọ́ Porter Wagoner's syndicated country music television show tí ó fọn rere orin rẹ̀ sí ẹgbẹ̀lẹ́gbẹ̀ ilé káàkiri US. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Òṣìṣẹ́ eré ìdárayá chess kan láti ilẹ̀ Russia, Sergei Andreikin ti di olóògbé lẹ́ni ọdún 36 36 lẹ́yìn ẹ̀sùn wípé ó ṣàdédé ní àìsàn ibà lẹ́yìn ìrìnàjò ọ̀sẹ̀ kan sí Nàìjíríà. Andreikin tó ń sìn gẹ́gẹ́ bí operational manager àti aṣojú International Chess Federation (FIDE) rin ìrìnàjò lọ ìlú Àbújá ní ìbẹ̀rẹ̀ oṣù kẹjọ tí a wà yìí fún ìdíje FIDE World Amateur Rapid.
And Blitz Chess Championship. Àkàálẹ̀ FIDE níbi ìdíje yìí fìdí ẹ̀ múlẹ̀ wípé Undekhi náà bá wọn wà ní ìlú Àbújá níbi tí wọ́n ti kọ orúkọ rẹ̀ mọ́ àwọn òṣìṣẹ́ tí wọ́n kópa nínú ìdíje tí ó wáyé láàárín ọjọ́ 1 sí ọjọ́ 8 oṣù kẹjọ. FIDE kéde ikú Undekhi ní ọjọ́ 23 oṣù kẹjọ bí wọ́n ti ṣe àpèjúwe ikú yìí ní àárẹ̀ òjijì láì ṣàlàyé irúfẹ́ àìsàn tí ó pa á. Ṣùgbọ́n ìwé ìròyìn Russia kan RBC ni ó ṣe alábàápàdé ìyá Undekhi, Tatiana, tí wọ́n fi jábọ̀ wípé olóògbé yìí lùgbàdì àìsàn ibà tí ó ní agbára lẹ́nu ìrìnàjò iṣẹ́ (work trip). Ìyá rẹ̀ ní wọ́n gbé e re ilé-ìwòsàn lẹ́yìn tí ó padà sí Perm, ṣùgbọ́n àìsàn yìí ti wọ̀ ọ́ lára gidigidi. Ó ní àìsàn yìí tètè wọ̀ ọ́ lára. Ìwé ìròyìn Russia mìíràn AIF náà jábọ̀ wípé Undekhi rin ìrìnàjò lọ ìlú Àbújá kí ó tó kọrí sí Uzbekistan níbi tí ó ti bẹ̀rẹ̀ àìsàn. Bàbá rẹ̀ Alexander sọ fún akọ̀ròyìn wípé àwọn akẹgbẹ́ ọmọ rẹ̀ ní FIDE ní ó ṣeéṣe kí ó jẹ́ àìsàn ibà ló kọlù ú. Lẹ́yìn èyí ni Undekhi rìnrìn-àjò gba Moscow lọ ìlú rẹ̀ ní Perm níbi tí àìsàn yìí ti gbé e ṣánlẹ̀. Wọ́n ké sí ọkọ̀ áńbúláǹsì fi gbé e lọ ilé-ìwòsàn, ṣùgbọ́n gbogbo akitiyan àti dóòlà rẹ̀ ló já sí pàbó. Ìwé ìròyìn AIF ní àwọn mọ̀lẹ́bí àti akẹgbẹ́ rẹ̀ ní ìgbàgbọ́ wípé Nàìjíríà ni Undekhi ti kọlu àìsàn. Bákan náà ni AIF ní ọ̀jọ̀gbọ́n lórí ìlera Alexander Lukashev ṣàlàyé wípé ènìyàn lè kó àìsàn ibà látara bí ẹ̀fọn bá géèyàn jẹ ní Nàìjíríà àti àwọn apá ibòmíràn ní tropical regions. Ìyàwó àti ọmọbìnrin kan ni ó gbẹ̀yìn Undekhi. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.